Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Number one, tẹ́ bá fẹ́ gba èrò púpọ̀, ẹ pe ọlọ́pàá, kí ọlọ́pàá wà ń bẹ̀, àwọn agbófinró, kí agbófinró wà ń bẹ̀. Yàtọ̀ sí ọlọ́pàá tó ń wọṣọ, ẹ lọ sí ọ̀dọ̀ àwọn intelligent officers, that is àwọn DSS, àwọn tí wọn kì í wọṣọ. They can be able to write what they see. They can be able to protect the citizen. Tó bá ti wà ń bẹ̀, táwọn èèyàn bá bóyá kínní, hey, kú bẹ́ẹ̀ dó bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ́gbà wọn tó máa ń pè níbi bouncer yẹn náà, ẹ fi kún. So kò ní sí èrò tó máa máa tira wọn, kò ní sí pé àwọn èèyàn ń tira wọn ṣubú, kò ní sí pé àwọn èèyàn ń ṣubú sórí ara wọn. Lẹ́yìn ìgbà tẹ́ bá tún ṣe yẹn náà, ẹ tún ní medical team síbẹ̀. Ẹ máa ní medical team síbẹ̀. Èlé èló lélẹ̀? 150 ọ̀pá 10. Nígbà tí gbogbo wa ń sọ̀rọ̀, mo rán nǹkan tó ń sọ̀rọ̀, ah, Nàìjíríà ìlú yẹn, ìjọba àwọn ò níjọba. Ele 150 ní ọ̀pá 10. Àwọn ò níjọba ná, àwa níjọba. Àwọn èèyàn wa ló wà ní UCH Ìbàdàn, àwọn èèyàn wa ló wà ní General Hospital. Àwọn èèyàn wa ni wọ́n máa wa mọ́tò tí wọ́n máa wọ ọ̀nà pa tí wọ́n ò ní gbọ́ instruction. Àwọn èèyàn ọmọ Nàìjíríà ló máa rí iná, ló máa jáná. Àwọn míì àkàn ya wèrè báyìí, wọ́n á dẹ̀ park sáàrin méjì àárín ọ̀nà, wọ́n á bẹ̀rẹ̀ sí bára wọn jà. Àwọn èèyàn wa ọmọ Nàìjíríà lọ́lọ́pàá, ọlọ́pàá, àwọn traffic officers tó máa dúró, tẹ́lòmíì máa máa obstruct ọ̀nà torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ fi ní aráàlú tó kù lára. Àwọn èèyàn wa ni. Ṣé báwọn èèyàn wa náà nígbà tí wọ́n bá ṣorí burúkú wọn ní Nàìjíríà, tán bá ba ìlú jẹ́ náà, máa dé ìlú òyìnbó náà, máa di saint. Àwọn èèyàn wa ni. Ọmọ Nàìjíríà kan náà gbogbo wa. Ilé ohun táwọn èèyàn wa ń ṣe ni kò sí nǹkan kan bì kan. Àwa gangan níjọba. Àwọn ọmọ Nàìjíríà náà máa lọ bá ní General Hospital tó máa ní ẹ̀há wa, ẹ tọ́jú àwọn èèyàn yìí o, tá a máa wà athlete tá a ní dáhùn. Ọmọ Nàìjíríà ló máa fi ṣiṣẹ́ ẹ̀ lẹ̀ ní òní ṣiṣẹ́, ló máa wọ ọmọlàkejì ẹ̀ tó máa fi kú lọ, tó fi jẹ́ pé nígbà tó bá dé ìlú òyìnbó, wọ́n á lọ máa lọ ṣe charity, ojú wọn á máa ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn náà dáa jù, àwọn náà dáa jù. Ọmọ Nàìjíríà ni, ọmọ Nàìjíríà ni. Ẹ wò ṣe rí gbogbo ìta ń sọ yìí, ọ̀ǹtì ìgbà tí gbogbo wa bá dìde láti tún ìlú wa ṣe. Ní àná sí lẹ́nìí, a ti ń gbọ́ pé epo Dangote ti sọ epo di 800 and something ni o. Ẹ wo bí tí epo wà. Nígbà tí Tinubu débẹ̀ tó ní ìhìn tó wòó pé wọ́n ń bá wa package irọ́ ni, kò da ìlú 150 ìlú yìí, wọ́n ṣe kinní kan tí bàbá yẹn rí. Bàbá débẹ̀, bàbá ní nobody should pity me, ẹ má pity mi, ẹ fi tí ń ṣe tiyín, ẹ má sunkún sí mi lábọ̀. Èmi bí mo ṣe àìgbówó tó bá wù ní kẹ́ ẹ sọ sí mi, òun ready àti ṣe dáadáa. Nígbà tí bàbá yẹn ń ṣe pẹ̀lú bó ṣe ń bá wa ṣe, tí àwọn kan bọ́ sa tán ní bí ìlú ṣe ríre, bí economy wa ṣe wà rè, bí kinní kan ṣe wà rè, àwọn kan báyìí wọ́n máa dúró. Ìbọn ọmọ Nàìjíríà náà gbogbo wa, especially àwọn Yorùbá wa. Bẹ́ẹ̀ ayé kékeré kékeré tí wọ́n àjẹta ń fún wọn léwé ní ewé tá ń gbà ní tẹ́tẹ́tẹ́tẹ́. Kí ló kan tèmi nínú ẹjọ́ wèrè? Mákùmáwé lòmíì náà ni. Nígbà bá sọ sọ sọ, tẹ́lómi bá dẹ̀ ti sọ di pé wọ́n ń gbowó ń bẹ̀ ni, wọ́n ń jẹun ń bẹ̀ ni, kí n tèmi àdẹ̀rà máa jọ wòra wa. Nígbà ní ìsìn epo ti ń wálẹ̀ tó wọ́n máa fi di next year. Ṣe bí à ń sọ, èmi kú ń sọ fún yín, ẹ̀yin tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ wàá ń lo òyìnbó, owó dọ́là yẹn, owó pound tẹ́ ń ná, gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn, owó yẹn ṣe ń pọ̀ yẹn. Mo ti sọ, mo ní kẹ́ ẹ tètè àfọ opportunity yẹn fi ṣe. Èló lélẹ̀? 25 lọ́pàá 10 ilé ṣẹ̀rí. 25 ní ọ̀pá. Ẹ̀rí bó ṣe rí, 25 ní ṣẹ̀rí, 25 lọ́pàá 10. Èmi ò lè wá fún yín lófo ń bí.
Ẹ gbọ́dọ̀ wà kéèyàn máa wà bí kìlú le ká tún máa fìnira ṣe gbogbo nǹkan. Ó máa ti yẹ yín. Tí n bá ní oore ọ̀fẹ́ àti gbẹ́ja wọlé, ó máa cheap. Tí n bá lóore ọ̀fẹ́ àti gbé rẹsì wọlé, ó máa cheap. But àwọn èèyàn wa, nígbà tí wọ́n tó bá ti gbé tiẹ̀ wọlé, tó gbá àkíní iye báyìí ni ó bá market èlé náà ta market, ah, 150 náà máa pè market. Ìwọ náà dé, ìwọ náà sọ pé ẹ jẹ́ kẹ́mi ta tèmi ní 145. Ní ìwọ mọ̀ pé the same thing tó bá ta that same thing ní tó ta ní 70,000, mọ̀ kó máa jèrè, ó mọ̀ kó máa jèrè. Mo sì máa kọ́ ẹ̀yin èèyàn wa ní àṣì bó ṣe lè tètè dìde nídìí business. Máa kọ́ yín bọ́n ọ̀nà tó lè gbégbà tó máa fi dìde nídìí business. Mo máa kọ́ yín Ọlọ́run ọ̀nà tó lè gbà tó jẹ́ pé ó máa tètè dìde nídìí business. Mo sì máa kọ́ yín tó jẹ́ ó lè jọ́la, mo tẹ̀ lè ṣe fún yín lọ́la. Eléyìí 25,000. So nígbà tó jẹ́ pé àwọn èèyàn wa, àwa la wà tó jẹ́ pé téèyàn bá ní wọ́n fẹ́ bá ń ṣe kinní yìí o, àwọn tó wà ń lo òyìnbó tán, àwọn ọmọ ìlú òyìnbó yẹn, wọ́n ṣèlú wọn dáadáa ni, wọ́n ṣèlú wọn dáadáa ni. Ìjọ kan mò ń lọ, bá ṣe lọ àwọn àánú traffic yẹn ṣe díẹ̀. Mo dẹ̀ rí àwọn tó máa ń ṣe fọ́nfọ́nfọ́nfọ́n káàkiri, wọ́n dẹ̀ gbé mọ́tò, wọ́n dẹ̀ wá lọ block, wọ́n lọ gba other side. Mo sọ pé tí n bá lórí ọ̀fẹ́, mo lè kọ́ sí wọn gbogbo nǹkan tí ò sí l'abroad. Àwa èèyàn náà ni, kì í ṣe pé èèyàn kankan, àwa èèyàn náà ni, àwa fúnra wa ní eléyìí 25,000 lọ́pàá mẹ́wàá. Àwa fúnra wa ni. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo nǹkan níjọba. Tinubu fẹ́ bá wa ṣe, àwa kan ò gbà. Àwọn kan torí ibi tán ti ń rí owó, tán ti ń ba nǹkan jẹ́, níbi tán ti ń jalè, àwọn kan bẹ̀rẹ̀ sí pariwo ni dọ́là máa tó wálẹ̀, epo máa tó wálẹ̀. Ìgbà tá a gbà tẹ́mi gba fóònù láyé mi, kí ni mo kọ́ gbà? Econet. Econet mo kọ́ gbà. Látòrí Econet yẹn rí àwọn tó rà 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 tó fi di ibi tó wà sí. Econet ni mo kọ́ lò. Econet ni mo kọ́kọ́ lò. Àwọn bàbá bàbá ọ̀nà dẹ̀ kọ́ yẹn, bàbá yẹn ọ̀nà gbé wọlé ńgbà yẹn. Ohun téèyàn bá mọ̀, ohun tí bá mọ̀ Nàìjíríà, ó lè sọ sórí, ó lè kọ́ kí ni sórí Nàìjíríà yìí fún mi, ó lè sọ sórí nǹkan tí ń bá mọ̀ ni màá sọ fún ẹ. Ohun tèmi mọ̀ ni. But now wọ́n ní £1 is 273 today. Ó ṣe máa wálẹ̀ tó bá ní nǹkan fowó ṣe, tètè máa ṣe, torí bí ọ̀rọ̀ epo yìí ṣe ń lọ, Dangote tí mo wálẹ̀, tó bá yá NNPC tó àwọn marketers náà máa tún everybody sì wọ́n ti fún wọn ní. Tinubu mọ àṣírí iṣẹ́ yẹn tán bá sọ wípé bàbá abẹ, bàbá abẹ gangan Tinubu. Ẹ rí gbà tí bàbá lọ sí house lánàá, ẹ rí nǹkan tán lọ kọ ní National Assembly: "On your mandate we shall stand." Àti kínní àti àwọn tó wà ní opposition àtàwọn tó wà nínú gbogbo wọn náà kọ your mandate fún bàbá, torí lọ́kàn wọn, wọ́n mọ̀ pé bàbá yẹn, he meant well for the nation. Tinubu meant well for the nation. Tinubu ò ń ṣe kò wá láti sọ pé òun fẹ́ jẹ nǹkan kan ní kínní. Kí ló yẹ fowó ṣe? Ẹ rí ìyàwó ẹ ní ẹ̀rí ìmúra tó mú ni ìyá yẹn á kàn wà kára kàn fi borun bọrùn báyìí á kàn, because àwọn yẹn ti rówó, wọ́n ti lówó, wọ́n ò ní ìdí owó yín mọ́. Bàbá ní tó bá jẹ́ nǹkan kan yẹn lòun fẹ́ ṣe láyé òun, tóun máa ṣe, tóun máa fi jẹ́ pé Ọlọ́run kóun tún lu ìṣe. Àwọn kò fẹ́ kí Nàìjíríà dà, ṣùgbọ́n Ọlọ́run á wọlá àwa tó jẹ́ pé we meant well for this country Nigeria. Irú èmi Ọbańlá Elizabeth, I meant well for this country Nigeria, and I can never trade my country with any other country in the world. Any ni ṣe pé ẹ tún ẹ rí pé mo tún ẹ underline ẹni yẹn o. I can't trade it. Ìlú mi, Nàìjíríà ní ìlú mi. You understand? Nàìjíríà ní ìlú mi. Nàìjíríà ní ìlú mi. Nígbà tí mo ń sọ pé kíní o, ńgbà tó bá mi gbé appointment o, ṣé mo sọ fún yín pé mo ti wọlé lọ ṣe kíní ní PR mi nulẹ̀ mi? Alẹ́ tí ẹlòmíì máa ń di Ṣé mo sọ fún yín pé mo ti wọlé, mo ti lọ ṣe PR nulẹ̀? Torí etí ẹlòmíì ń dínú yín. Wọ́n máa ṣe visa, wọ́n á ṣe gbogbo whatever tó bá ní kò ṣe. Tó bá ti ṣe tán, wọ́n á dẹ̀ ní kó máa expect kìíní ẹ̀ tó bá máa fi dé. Ṣebí nǹkan tó máa sọ fún yín nìyẹn. Tó bá dẹ̀ ti dé, tó bá ti ṣebí wàá dẹ̀ wá wọlé, tó ohun tó bá dẹ̀ ti mú ẹ wọlé, ó máa lo oṣù 6. Àbí tí ẹ dì ẹ gbọ́n nǹkan tí mo sọ. Bello Bímbọ́lá, irú sister mi Bello Bímbọ́lá, wọ́n ń ṣe, wọ́n gbé Nàìjíríà. Ó náà sọ yìí, ọmọ Canada náà wọ́n ń gbé, ọmọ Canada ni wọ́n, Canada náà ń gbé. Ẹ gbọ́ tán ní no place like Nigeria, no place. Àwa tá à ń gbé lu ìyá mọ̀ nǹkan tá à ń sọ. Àwa la lè fẹnu túlù ìṣe fúnra wa, àwa la lè fi ìwà túlù ìṣe fúnra wa, àwa la lè fi ìṣe túlù ìṣe fúnra wa. Ẹni tó bá wà, tó bá rẹ̀ nínú position kan, tó bá bá rẹ̀, tíjọba bá ní go and do this thing, you have to do it to the satisfaction of the government and the people. Wọ́n ẹ̀ nígbà tó máa ní ìwọ lọ ṣe kíní ìwà tẹ́lómi máa kó tó máa dowó sápò tí ò ní ṣe. You have to protect your country. Kò sí bó ṣe lè ń kórí. Ọmọbìnrin yẹn kò ní burúkú sí wa, kò dẹ̀ ní burúkú sí àwọn ọmọ ìlú yẹn. Ó fẹ́ wá ṣe dáadáa ni, ó fẹ́ fún àwọn èèyàn ní nǹkan ni. Ìgbà tá a ṣe campaign kan rí bíbá yìí náà, èrò ti pọ̀ jù níbi ìfẹ́, èrò pọ̀. Ṣé àwọn tó lọ wo ṣe campaign yẹn, ṣé ká ní wọ́n lọ síbẹ̀, wọ́n lọ gbóúnjẹ ni? Ṣé wọ́n lọ pọ́njẹ ni? Ẹni wà nùrùn, ṣé wọ́n lọ pọ́njẹ ni? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Tí ọmọbìnrin àwọn kan tó fi ṣubú lura wọn, èrò ní àwọn eléyìí náà ṣubú lura wọn ní èrò ní, èrò ló pọ̀ jù, èrò ló pọ̀ jù. Ẹ jẹ́ ká ẹ má máa sọ nǹkan tí ojú yín ò bá tó. Ohun tó bá mọ̀ pé fúnra rẹ̀ náà, ìwọ gan náà, you are not perfect. Tó bá ṣe, anything can happen. Don't blame ẹni tí burúkú ṣẹlẹ̀ sí yẹn. Don't blame ẹni tí burúkú ṣẹlẹ̀ sí. So ọmọbìnrin yẹn, she meant well. Tó bá yá sí àwọn míì, mo ti rán ẹlòmíì ẹni ẹ, àfi tó bá lọ bẹ bàbá, tó bá lọ bẹ ẹgbẹ́ nu burúkú sọ́hun. Ṣó sọ fún yín pé òun àti bàbá jà ni? Ṣó sọ fún yín pé kíní ni gbogbo nǹkan lẹ́yìn bloggers ṣàfẹ́ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nù kíní? Ẹja tẹ́gbẹ́ lọ wá bí jókòó sí. Gbogbo èèyàn kan ló ń gbọ́rọ̀ nù ilé ẹ̀wà bá yín lórí social media mọ́. Àwọn tán bá ti ń gbé wá, wọ́n gbé wá nìyẹn. Ẹlòmí ó ti gbé wá, ó ti òun fúnra ẹ̀ gan mọ̀ pé òun ti jẹ̀bi láàrin yẹn. It is not everything you bring onto social media. Tó bá ti tẹ́ ọ̀rọ̀ ẹ sórí social media, wọ́n á bẹ̀ tẹ́ ni. Ṣé tán bá jọ wà, ṣé wọ́n máa sọ fún yín pé wọ́n jọ wà ni? Tán bá ṣe, wọ́n máa gbọ́rọ̀ àbá yín. Kí lẹ́yìn rí tẹ́fẹ́ dá sí bẹ̀? Kí lẹ́yìn bloggers ní tẹ́fẹ́ dá sí? Kí lẹ fẹ́ bá wọn sọ? Dúkẹ́ kan máa ṣe àhesọ àhesọ orí social media yìí náà lọ. Ẹlòmíì ní kò lọ bẹ bàbá yẹn, ẹlòmíì ní kinní kan, ẹlòmíì ló ṣàkàn. Àwọn òṣàwò ni? Ẹ mọ̀ gbà tó ti kó òun palace ní, ṣé kò ṣe ńlá sí à ni? Kò sóòṣà ń bẹ̀ ńlá sí à. Ẹ lọ wá bí jókòó sí. Mi ò like àbòsí ni, mi ò fẹ́. Èrò pọ̀ ni, èrò pọ̀ ni. Ọlọ́run má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lórí ayé wa. That lady, she's still young to such humiliation. Gbogbo bẹ́ẹ̀ yẹn, èèyàn kan ṣe ń gba síbí gba sọ̀hún lórí social media, kò dáa rárá. Ẹ jọ, kò dáa. Àwa fúnra la lè fẹnu túlù wa ṣe, la lè fẹnu tá ara wa ṣe. Tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sí individual, bó ṣẹlẹ̀ tó yẹ pé kí ni gọ́ọ̀mẹ̀ntì ni bá, ó yẹ ká máa mú solution wá ju ká máa ṣe ìbàjẹ́ tá a máa ń ṣe ti pọ̀ ju solution lọ. Ẹ jọ, nǹkan tá à ń ṣe kò lè help wa, because bẹ́ẹ̀ ṣe sọ yìí, tí àwọn ẹlòmíì tó bá ní good intention bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe, ẹ máa jẹ́ káwọn èèyàn máa sá àti ràn àwọn aláìní lọ́wọ́. Ẹlòmíì báyìí tó ti nírú plan nísìn, ẹ̀rọ á ti máa bà á. Ẹ ti ń jẹ́ kó lé èèyàn pé kò dáa kán máa ṣe. Ẹ má fi kínní bàbá Samson Akíntọ́lá. Ẹ jọ, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, àgbàlagbà ni yín. Bàbá Samson Akíntọ́lá, mo fi Ọlọ́run bẹ̀ yín ni. Mi ò, mo ti sọ fún yín.
Mi ò fẹ́ wá sórí social media, mi ì fẹ́ bẹ́ẹ̀ anybody ní ẹni kínní. Èmi àti ti jọ fàáfàáfà látàrí Buhari la ti ń fà afáfàfà tí Tinubu fi wọlé. Gbogbo Yorùbá nation kò sí ó tó sèjì kan, èmi àti yín agbéra wa ṣépè gan. Mi ò dẹ̀ torí ẹ̀ block yín. Bàbá Samson Akíntọ́lá, mo fi Kristi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ máa comment báyìí lórí platform mi mọ́. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ sọ against Tinubu, àbẹ ní nǹkan tẹ fẹ́ sọ against Nàìjíríà, mo bẹ̀ yín, ẹ lọ sọ ní platform bòmíì tó ti rọ̀ yín lọ́rùn. Ṣe mọ̀ pé kò rọ̀ èmi lọ́rùn kẹ́ ẹ máa sọ̀rọ̀ against Tinubu àbẹ́ ẹ̀ sọ̀rọ̀ against Nàìjíríà bí? Ṣe mọ̀ pé kò lè rọ̀ mí lọ́rùn? Ara mi ò gbá ni, mi ò mọ bí mo ṣe lè gbá tí mo fi lè, mi mọ bí tí mo lè gbé sí lára mi ni. Ara mi ò gbá ni, mi ò dẹ̀ fẹ́ bu yín, mi ò fẹ́ yájú sí yín. Mo bẹ̀ yín ní daddy, ẹ jọ̀ọ́. Bàbá Samson Akíntọ́lá, mo bẹ̀ Akínọlá, mo bẹ̀ yín, ẹ má yẹ ká tún jà. Mi ì dẹ̀ fẹ́ bá yín jà. Ẹ jọ̀ọ́ daddy mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣé ẹ mọ̀ pé mo love yín? Ẹ má bínú, ẹ má kọ nǹkan sórí platform mi, inú mi ò ní dùn. Mi ì dẹ̀ fẹ́, mi ì ní fẹ́ bu yín. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ bú yín, mi ì fẹ́ bú yàn mọ́. Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣé daddy. 25 ọ̀pá 10 eléyìí.
90, 120.
Eléyìí 120,000, 120. So ibi tí mo tún bọ̀ lọ ni pé ẹni tó bá tẹ bá ní nǹkan, ẹ get, tẹ bá ní nǹkan, tẹ bá ní nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ ṣe, tẹ bá jọmọ Nàìjíríà, at least mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kán wọlé. Mummy ẹ inú ẹ wo aṣọ ńlẹ̀lẹ̀, ṣé báwa la kó lẹ̀ yìí? No, ẹ lè wọ bàtà wọnú orí ibi tí a kàn jà sí náà ni. Ẹ lè jókòó síbẹ̀ yẹn náà. Ẹ bá mi dáhùn sí olóhùn síbẹ̀ yẹn. Bá mi gbé fáànù lọ bá wọn bẹ́ẹ̀, gbé fáànù ilé, yọ fáànù ilé kẹgbẹ́ lọ bá wọn lọ. Ẹ yọ ilé lọ bá wọn lọ́hùn, ẹ lọ bá wọn lọ́hùn yẹn.
Wọ́n ní pé spoil màmá ẹ̀, wọ́n ní pé kí n pè é pé spoil pé àwọn sọ̀rọ̀ spoil sọ̀rọ̀ fún pé kí n gbà á pọ̀ pé ìgbà máa.
Ẹ̀hẹ́n, bá mi fún wọn ní piqué, fún wọn ní piqué yẹn oní 10 years yẹn, mo ti gbàgbé. Yes, 16,500 ni mà. Ẹ káàsán wa ní 16,500 ni.
16 ni mo rà lọ́dọ̀ wọn lálẹ́.
Ní Ẹ no, ẹ lè sọ bẹ́ẹ̀ ni ẹ ṣe rí tiẹ̀.
Ṣé kò gbà á lẹ̀?
16,500 ní tọ̀dọ̀ wá ń bì òní 120 ọ̀pá 10. Àwọn mo ní company kan, àwọn tó ń tajà online yìí gan, tó jẹ́ company ńlá ni o. Mi fẹ́ dárúkọ company yẹn. Company ńlá, company ńlá ní àwọn ọmọ àwọn bíbí ẹ kí n tẹ máa lọ mall tá máa lọ ra nǹkan yìí. Àní wọ́n ta ginger, wọ́n ta ginger lesser sí iye tí àwọn tó ní ginger ń tà. Kò yé yín? Wọ́n ta lesser sí iye tí irú ẹ̀ ní ìsìn. A ní outing, a ní outing àwa tó jẹ́ kinní nínú kinní ginger kinní tá à ń ṣe. Ṣóye yín? A ní outing lẹ́nu. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Ẹ wo àwọn ẹni tó ní ginger gan, wọ́n ti write company, wọ́n ti write lọ́ọ̀yà wọn. Wọ́n máa lọ bí wọ́n lè pín bó náà ti rí ọjà tí wọ́n tó ń tà yẹn. Ṣé wọ́n tí mo sọ yẹn pé àwọn fẹ́ lọ béèrè pé bó náà ti àwọn ọjà táwọn ń tà yẹn o, níbo ni wọ́n ti rí? Irú èmi sì 16,640 ní company ní ká máa tà. 16,640 ní Multistream gbé lẹ̀ náà ní kí gbogbo àwa ká máa tún tà ní 16,640. So níbo lẹ́yìn tí wàá rí tiyín tẹ́ ń ta cheaper sí iye tí company ní kan máa tà? Tẹ́ bá tẹ̀ tí wọ́n máa wá tà cheaper, ẹ̀ tún wá tà kọjá kínní wàhálà. A ní àwọn company tí mò ń sọ ìtàn jẹ́ bíbí kínní tẹ́ pé tẹ́ bá mọ irú mall wọn, tẹ́ wọ bẹ̀ẹ́ máa rò pé origin nǹkan tẹ́ rí yẹn kínní yẹn náà ni. Ṣóye yín? Wọ́n tà sí iye tí àwa ń ra Ginger lẹ́sà sí iye tá à ń rà láti company. Níbo náà ti rí tiwọn? Wọn èmi ò company already wọ́n ti write gbogbo wọn, gbogbo àwọn kìíní wọ́n ti write wọn. Tó bá yá sí iṣẹ́ online náà, a máa ṣe ń sìn, wọ́n máa ṣiṣẹ́ online náà, because ẹ lè tajà cheaper sí nǹkan tí wálẹ̀ sí nǹkan tí company nìkan máa tà. Ṣebí company ló fún wa price, company ló ń tà fún wa. Ok, nígbà tẹ́yìn kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ń ta ginger, mo rí èèyàn kan sọ pé ní àwọn ta ginger sí 12,500 fáwọn ginger ní àwọn store yẹn ni o. Company ò dé ta ní price yẹn. Ẹ jẹ́ ṣe ẹ understand ọ̀rọ̀ ìlú yìí. A kàn sọ ni, àwọn èèyàn náà la wà ń bẹ̀, kò sí nǹkan kan. Àwa èèyàn náà, àwa la wà ní ògo tán dùn yìí. 120 lélẹ̀, àwa ní 120 lélẹ̀. Tẹ bá wò wà online àti Coca-Cola àti oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń mú bẹ́ẹ̀ ni wọ́n ń já, ni wọ́n ń já, ni wọ́n ń kó, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dànù, ni wọ́n ń dànù. Wọ́n ṣe Pepsi, wọ́n ṣe Coca-Cola, wọ́n ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ṣe, wọ́n dẹ̀ àwọn èèyàn dẹ̀ imitate ẹ̀. Àwọn náà jẹ́ kí kidney pọ̀ ní gbogbo náà, kó máa káwọn èèyàn máa ní kidney problem. Drinks, tẹ bá rí sí, Pepsi ti change kíní wọn, wọ́n ti change ẹ̀. Ó yẹ káwọn Coca-Cola ẹ̀gàn náà ṣe. Tẹ bá rí àwọn nǹkan fake náà àwọn èèyàn kó síta tí wọ́n ń tà. Èmi ò bí mo ṣe wà, ohun tí company bá ní ta ni 16,640 náà fún wa wíkàtà. Èmi dẹ̀ dín ṣe ìdí mélòó mo ṣe dín bẹ̀. Ok, kí n ta tèmi 16,500, ó ní 12,000. So ẹ lè rà ní store ní, ẹ lè rà ní yọ̀ǹtẹ̀, lè ta wọ bíi 12,000. At least tí n bá ṣàrà ni màá tà. Òun ló fi jẹ́ pé mo rá àwọn kan tó máa ní ọ̀dọ̀ bá ńlá ní kẹ́sì bá mi rà o, tàbí àwọn tó ti mọ̀, tó ti ń rà, tó ti mọ̀ pé yes, á ní ń rà direct, ibẹ̀ ní kẹ́sì bá mi rà o. Mo ní màmá kan tó ṣe, ọba ńlá ṣọwọ́ mi ti wá, mo ti sọ fún ọ̀dọ̀ ẹni kó máa bọ̀ o, torí kíní yẹn bá òun lára mu gan. Wọn náwọn kan wọ́n ní store chemist kan ta ládùúgbò àwọn, owó tìyẹ́ wálẹ̀ gan. Mo ní kán má ra fún mi bẹ́ẹ̀, kán má tún kó bá mi. Kíní yẹn máa wọ èèyàn wá lára Nàìjíríà yìí, tán bá ti gbé kíní kan ṣiṣẹ́, kíní yìí dáa gan, wọ́n máa make sure nǹkan tí wọ́n ṣe fún èèyàn kan tó ń ta kíní bitter kan tá a máa mú gbà. Mi ìfẹ́ dárúkọ ẹ̀, mi ìfẹ́ dárúkọ kíní yẹn. Myself, I take my, ṣe bí wọ́n ti wá deliver láàárọ̀, wọ́n ti wá deliver ọjà láàárọ̀ yìí. Yeah, every day, every day, àwọn tó wá every day ni mo ń take delivery ginger bí every day, because àwọn èèyàn máa ra, àwọn tó rajà, àwọn tó register, àwọn tó every day here, every day. 16,500, 120 ọ̀pá 10. Ẹ bá béèrè, àwọn èèyàn sọ fún mi pé ọba ibi tí kò ń ṣe tẹnu tí n bá ya fọ́tò, ibi tí máa ya, máa lọ, mo sì ní outing lè. Even airtalk, kí ni airtalk yìí, wọ́n sì ṣe banner tọ́lọ́kọ mi kó wá fún ọ ní oní kó ṣe guest speaker ń bẹ̀ ní kíní ginger, you understand? Òní 120 lọ́pàá 10. So kì í ṣe kíní àwọn tó ń ra aṣọ lọ́wọ́ mi, àìmọye àwọn èèyàn pàtàkì tán bá ra aṣọ báyìí, ẹyọ mẹ́rin, madam, tán bá gbàṣọ yẹn dé, tí aṣọ yẹn bá, ẹ má worry, ẹ má worry. Nígbà tán bá gbé dé, wọ́n dẹ̀ máa wá, wọ́n máa rí, wọ́n máa order, wọ́n máa order, wọ́n máa order. Àìmọye àwọn ẹlòmíì tó yẹ pé tán bá ti dé ṣọ́ọ̀bù mi báyìí, wọ́n máa rà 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 rà. Oní stroke lè lò, àwọn tó ń ṣe fún náà yẹn, àwọn oní stroke, oní diabetes, àwọn tó ń ní àìsàn kidney problem, àwọn tó oríṣiríṣi kíní ṣẹ́rí jíjà yẹn, oògùn yẹn wà láti transform body ẹ̀ to normal shape ni. Tó bá jẹ́ èèyàn dúdú, tó bá jẹ́ èèyàn tó sanra, tó jẹ́ pé sísanra ẹ, ìsanra àìsàn ni, Ginger ó máa já wálẹ̀. Ẹlòmíì, oríṣiríṣi àìsàn ló máa ń kéèyàn wú. Wàá kàn wú wá ni, ò ní mọ̀. Wàá kàn wú wá ni, ò ní mọ̀, ò ní mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ẹlòmíì, wọn á ní fibroid. Oríṣiríṣi àìsàn ló máa yẹ kéèyàn kàn wúlé wa. Àwọn òsanra kan wà, is not normal. Ẹlòmíì máa wú ṣe ló máa, ẹlòmíì máa wú ló máa dàbí ẹlẹ́dẹ̀. Tó bá lo ginger, ó máa já wálẹ̀ ní gbàgbé wèrè. Ginger máa transform ara ẹ̀, ginger máa tún ara ẹ̀ ṣe. Tó bá jẹ́yàn kan tí ò sanra gan, tó jẹ́ni tó gbẹ, tó bá ní nǹkan kan tó ń ṣe. Ẹlòmíì wà bá tẹ́ pé kò lè jẹun mọ́, oúnjẹ ò dùn lẹ́nu ẹ̀ mọ́, kò oúnjẹ ò ṣe. Ẹni tí ò jẹun, báwo lè fẹ́ sanra? Tó bá bẹ̀rẹ̀ sí lo ginger, ó máa gain appetite ẹ̀ padà, ó máa gain appetite ẹ̀ padà. 120. Mo rí advert, mo rí kinní kan post, mo post kinní kan ìdá yìí last year, around this time last year, nígbà tá a bẹ̀rẹ̀ ginger ni mo post ẹ̀. Ẹran tó fẹ́ kú, ẹranko, ewúrẹ́ tó fẹ́ kú, olówó ẹ̀ fún ní ginger. Nígbà tó máa ṣe díẹ̀ báyìí, ó dìde tààrẹ tó ń sáré kiri. Tẹ bá rí ewúrẹ́ yẹn, ó ti kú, ó bóyá ń ṣe rè, kò lè dìde, kò ṣe. Olówó ẹ̀ fún ní, ó fún ní ginger. Ginger ń ṣiṣẹ́. Èló lélẹ̀? Eléyìí 90,000 ọ̀pá 10 ilé, 90 ó ní ọ̀pá ilé. 90,000, 180 ọ̀pá 10, 90,000 ọ̀pá 5. Orí ẹ̀ dá lọ́rùn ẹ̀. 90,000 ọ̀pá 5, that is 180,000 ọ̀pá 10. Ẹ wọlé, 180,000 ọ̀pá 10. So ọmọ yẹn, she meant well, she meant well. Ẹ jọ̀ọ́, ohun tèmi kọ́ rí inú ọ̀rọ̀ yẹn nìyẹn o. Ẹ má fi yẹn bú mi o. Ṣé mo sọ wípé mi ò báyọ̀ jà? Ṣé wọ́n dá sáà òní 100 and òní 180,000 ọ̀pá 10. Alẹ́ mi sọ fún, mo sọ fún yín bí mo ṣe bí fibroid ní China náà. Mi ì mọ̀ pé mo ní fibroid, mi ì mọ̀. Menstruation mi ò wá mọ́ normal, menstruation mi ò wá mọ́ dáadáa. Ìgbà tí mo lọ China in January, láàárọ̀ inú kan run mi, mo fi pé inú yẹn run mi. Menstruation mi dẹ̀ ti wá bí ijọ́ 3 sẹ́yìn tó yẹ pé kàn ṣe títí tí ó dẹ̀ ti wá dá. Inú yẹn wá run mi, mo mu ginger. Mo ṣe mu ginger láàárọ̀ ọjọ́ yẹn. Ẹ̀rọ tẹ́ ẹ bá ti mu ginger yẹn, ẹ máa fi omi lílọ́wọ́rọ́, ẹ máa mú lé lórí. Mo mu ginger ìgá sí méjì, mo wá mú kọ́ọ̀pù omi lílọ́wọ́rọ́ yẹn, mo mu méjì ẹ omi lílọ́wọ́rọ́ yẹn, mo mu kọ́ọ̀pù kan lé lórí. Nígbà tí inú yẹn relieve mi, torí nígbà tó inú yẹn relieve mi, ó ṣe mo ti kọ́kọ́ ṣe báyìí. Bí inú yẹn ṣe relieve mi báyìí, mo wá múra, mo gba náà ọjà lọ. Nígbà tí mo gba náà ọjà lọ, bó ṣe ṣe mí bí ìgbẹ́, ó ṣe mí bí ìgbẹ́ gan. Inú yẹn tún wá lọ mi, ìtọ̀ tún ń gbọ̀n mi, jẹ́ ń wọnú toilet. Bí mo ṣe wọnú toilet, mo bẹ̀rẹ̀ báyìí. Má gbé fi fáyẹn sí bí ó máa ń jẹ́ kí kíní ìwò ha. Ẹ bá mi fáànù ilé ìnáwó, ó máa ń jẹ́ kí kíní, ó máa ń pariwo kíní. Bí mo ṣe wọnú toilet lọ, tí mo ní kí n tọ̀ báyìí, kíní yẹn jáde látọjú ara mi ni. Pa tó jáde pa báyìí, gbogbo ẹ̀jẹ̀ fọ́nká sílẹ̀. Toilet, ẹ mọ̀ pọ́n toilet wọn, ẹ máa gbígbà tẹ gàdí báyìí ni. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn tẹ máa jókòó sí wà. Èyí tí mo gà téèyàn máa ń gàdé, mi ò dé lè gbèdílẹ̀ sí tán, máa ń ṣe báyìí ni. Pa tó jáde báyìí, Ọlọ́run ló ní kí n má bẹ̀rẹ̀ tán. Gbogbo ẹ̀jẹ̀ fún inú kinní yẹn, inú abọ́ yẹn bẹ̀ ni. N tó jáde lára, mo ti sọ fún yín rí, ó tóbi báyìí, ó jáde lára mi. Mo tún ṣe kí leléyìí? Mo record kinní yẹn, ọkọ mi gan pariwo pé kí báwo mo ṣe wá gbé gbogbo yàmi àmọ́ àwọn òun báyìí. Torí fún bíi tú àtọjọ́ yẹn, ó lóun ò lè jẹun, torí ṣe lẹ̀rú ń bà á pé irú kí lélẹ̀ kíní yẹn jáde.